Wípé mo ní kí ló wá dé tó ń sọ pé Àgbàlá Gabriel ń bá ìyàwó ẹ̀ sùn? Mo ní ṣé wọ́n ti ń fẹ́ra tẹ́lẹ̀ ni, àbí nígbà tí ìwà àti ẹ̀ ń fẹ́ra ní kínní? Ó wá ní wípé ó ní lọ́jọ́ ó ní òun máa lọ clean ọ́fíìsì Àgbàlá. Ó ní wípé lọ́jọ́ yẹn pé ẹ máa gbọ́ mà, ìyẹn kọ́nà ìyẹn tiẹ̀ kó bí kan ní kẹ́kọ́ ni mò ń lọ mà.
Wọn yóò mátà. Wọ́n tó ṣe fi sẹ̀bílì láì láwọn àsàlátù wọ́n
Ó ní àwọn phones tí wọ́n kó fóun kó ń bá wọn charge, ó lóun kó lọ sílé, ó náà tó ráwọn ní solar nílé, wípé òun á lọ charge ẹ̀ nílé overnight. So òun á lọ láàárọ̀ normally, òun lọ clean office, pé ìgbẹ̀yẹn lòun ṣe lọ́wọ́ tí àwọn yẹn láwọn fẹ́ gba fóònù àwọn, lòun ṣe wá padà wá sílé tóun fi wá bá, according to what he said, wípé òun wá bá Àgbàlá pẹ̀lú ìyẹn Démọ́lá pẹ̀lú ìyàwó òun nínú ilé. Mo ní kí ló wá ṣẹlẹ̀? Ó ní bóun ṣe wọlé tóun ṣe bá wọn, ó náà méjèèjì sá, ó ní wọ́n dẹ̀ kúnlẹ̀, ó ní Àgbàlá kúnlẹ̀, ó káwọ́ sókè fún un pé kó jọ, pé ẹ̀mí àgbèrè ló bá lé òun, according to what he said. Ṣó ti yẹ ń sìn? According to what he said, yeah, he said it, mi sí mbẹ̀. So ó lóun dẹ̀ wò pé ah, kí lòun fẹ́ ṣe? Òun kò possible kóun drag Àgbàlá, ìyàwó yẹn náà lòun àti ẹ̀ wọ́n lọ́wọ́ ṣe àwọn ò tí ì máa rí bóun dẹ̀ ti ní mind pé òun ò ní fẹ́, òun ò ní fẹ́. Ṣó ti yẹ yín sìn? Ó ní nǹkan tó fa ọ̀rọ̀ ọ̀rí ọ̀rí wá marriage nìyẹn pẹ̀lú registry. Mo ní ha, mo ní tọ́ Ọlọ́run kọ́lọ́run ṣàánú wa. So mo wá sọ pé kí ló dé tó ṣe wá accept láti nígbà tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, asọkùnrin tó lọ́pọlọ lórí bí mo ṣe rí ẹ, mo rí pé brain wà lórí ẹ. Mo ní kí ló dé tó ṣe accept láti lọ ṣèyàwó, go on pẹ̀lú marriage bẹ́yẹn nígbà tó ti rí bẹ́yẹn? Torí imí kéńkéní, imí kéńkéní létí àwo gbẹ̀gìrì. Mo ní tójú bá kúrò ńbẹ̀, ọkàn ní kúrò ńbẹ̀.
Madam.
Why do you accept such marriage?
Madam.
So yes ma, mo ń gbọ́ yín ma.
Ẹ wà pẹ̀lú mi.
Fully, mo wà pẹ̀lú yín fully ma.
Aha. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ sọ ní ọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀.
Ẹ ní ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ̀sìn ni.
Mo ní nǹkan tó sọ, yes, nǹkan tí mo gbọ́ lẹ́nu èmi bá Muyideen sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tèmi náà.
Yes, ma.
Èmi gbọ́ tí yín dáadáa.
Okay ma.
Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ ti sẹ̀rí àtọ́lọ́run tànà bí Muhammad. Kí Muyideen àtọwọn àfáà tí wọ́n bá mọ nǹkan tó ṣẹlẹ̀ gbọ̀ngàn, Muyideen tẹ́lẹ̀ ó ń bọ̀ yẹn, ó ní ó báyàwó òun sùn. Tí Muyideen bá ka mọ́, Muyideen tó ti mọ the huge amount of money ńgbà tó dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ó ti mọ ohun tó ń pè ní owó. Nígbà tágbàlá Gabriel ti ń gba owó fáwọn èèyàn tó ti ń ló ti mọ́ bá sọ bí báyìí ni mo bó bá jẹ́ bẹ́ẹ̀ ni bókù bá fẹ́, bókù bá fẹ́, ojú ọmọ olókùn rè. Ẹ jẹ́ iṣẹ́ bá ti wọ́pọ̀n àkáǹtì fún bá ṣe máa gba owó yẹn, iṣẹ́ yẹn gan lásán láti gba owó wọlé fún yàn, ó ní ṣe pẹ̀lú wípé connection, ó ní ṣe pẹ̀lú wípé Ọlọ́run kò fẹ́ fi iṣẹ́ yẹn rán Àgbàlá Gabriel ni. To bring out money is not as easy as that. Wípé wọ́n wá ń donate ẹ jẹ́ lọ́wọ́ tó ń donate owó yẹn, àwọn tó wà nínú òtútù, nínú òtútù, agbami òtútù ló ń gbé iṣẹ́ yẹn jù. Ṣó yẹ kí Muyideen lẹ́tì lọ àwọn yẹn dáhùn? Tí àwọn èèyàn bá fẹ́ mú Muyideen kúrò, wọ́n mú Muyideen kúrò ni. Muyideen ò ní làákàyè láti ọjọ́ tó ti ó lókè iṣẹ́ kan kì í ṣe ẹ̀mí tó dẹ̀ dúró síbẹ̀. Ó Muyideen kúrò bẹ́ẹ̀ out of promises tí ò dẹ̀ tí ì rí gbà.
Subhanallah.
Tí ò dẹ̀ lè rí gbà. I say it with all my mouth.
Ṣé ń gbọ́?
Nǹkan tó gbé Muyideen kúrò nìyẹn. Tó bá ti lè mú proof jáde, this case is going to court. Tó bá lè mú proof jáde, tí ó bá mú proof jáde, bó ṣe lè mú Muyideen rìn lábẹ́bẹ̀ ẹ̀wọ̀n. Ẹ̀yẹ ká sọ tọrọ fúnra wa sà. Ó rìn lábẹ́bẹ̀ ẹ̀wọ̀n tí ó bá rí proof wípé Àgbàlá ó ní fídíò ẹ̀, because pé fídíò yẹn wà á ti leak out. Ó ní fídíò ẹ̀, òun ló ń bẹ̀ ẹ́, ó ní fídíò mi tó ti ń bẹ̀ kọ́ wá bí Àgbàlá Gabriel pé kí ló mú wọn máa bẹ̀ Muyideen. Ó ló báyàwó mi fòun ká wọn. Ẹ má jẹ́ ká jẹ́ kí Muyideen ṣẹ̀ wọ́n. Now wọ́n ní kágbàlá Gabriel wọ́n bá fa wàhálà lórí ọ̀rọ̀ lé. Mo play fídíò kan bí sìn, ó ní ẹ jẹ́ ká ran bùrọ̀dá yìí lọ́wọ́. Ó ní ẹ Àgbàlá Gabriel Foundation ó donate ilẹ̀ fún. Then tó wá bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí raise owó. Agreed, nínú owó tó ń wọlé is only Àgbàlá Gabriel ló lè account fún àwọn owó tó bá wọlé fún gbogbo àwọn tó ti ń gbowó fún. And it's obvious.
Happy Sunday.
Máa rí tiẹ̀ bẹ́ẹ̀ bí ta bá ti ń ṣe láti ń jẹ.
Bẹ́ẹ̀ni.
What he ask people to contribute money for, ó ń ṣe é. Èmi ò ní proof láti sọ wípé owó bí owó Muyideen ó ṣẹ́kù sí lọ́wọ́. Mi ò ní proof láti sọ tó bá yẹ pé
Ẹ káàsán.
Ẹ bá mi pín, ẹ bá mi pín. Mi ì fẹ́ ṣe show tẹ́lẹ̀, but mo rí woman yìí ní online, mo dẹ̀ ní láti join wọn. Ṣó ti yẹn sìn? So
Sọ wípé owó wà lọ́wọ́ Àgbàlá Gabriel, kí ló fẹ́ charge Àgbàlá Gabriel fún sà? Ṣé Àgbàlá Gabriel sọ fún pé account gbogbo owó ẹ̀ tó tálẹ̀ owó ẹ̀ bóyá 50 million ní o, àwọn dẹ̀ fi iye báyìí kọ́lé o, change iye báyìí wà lẹ́ o fún ẹ, kó dẹ̀ wà recorded, kó má jẹ́ fábà kiri lásán, kó má recorded sí ṣé Muyideen ní lọ́wọ́. Muyideen òun ní ìyàwó nínú bàtà Àgbàlá Gabriel ń bí nínú mọ́tò ẹ rí voice note tí mo play ni. Ó ní òun ò ní ìyàwó kankan, ó ní bóbìnrin bá la ìdílé báyìí gan.
Ẹ gbà tọ́kẹ́ ò tí ì balẹ̀ nìyẹn.
But now said òun níyàwó. Ṣé Muyideen lè sọ pé òun níyàwó? Àgbàlá Gabriel má lè kó lọ mú wa. Ẹ jẹ́ ká rántí dáadáa wípé Àgbàlá Gabriel, both Christians and Muslims ló ń ṣe kìíní ẹ̀yìn fún. Àwọn mùsùlùmí ló pọ̀ jù tọ́wọ́n àfọ àwa bàbá fẹ́ ṣe dáadáa. Ọwọ́ ìyá sàárì kan bínú lọ sí gbogbo páànù orí ilé wọn. Ìyá bílíkì kọ́ lọ sí gbogbo páànù. Gbogbo àwọn ìyá tó jẹ́ wípé wọ́n ti bèrò pé ayé ti pin fún àwọn, ó lift spirit wọn padà, ó dẹ̀ tún fún àwọn èmi lówó, wọ́n tún dá òkò, wọ́n ń ta nǹkan ẹlẹ́nu ń jẹ, foodstuffs. Bẹ́ẹ̀ ṣe sọ wípé ká má ti ọ̀rọ̀ ẹnu, ká má fi ọ̀rọ̀ Muyideen dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ló bọ́ àwọn àfáàtọ̀ tó wá ń jà fún Muyideen. Kí ló dé táwọn èèyàn wa òkè orí náà? Ṣé iṣẹ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣé tó kọ́ wa tó ní ká máa ṣe, àwọn tó tún jẹ́ onímọ̀ nìyẹn o, tó ń ṣe wáàsí fáwa. Àánú Muyideen ṣe mí, torí wọ́n ní tí ọjà bá tú, ó máa kó pàtẹ́pàtẹ́. Àyàfi tó wáyé pé Muyideen ní proof lọ́wọ́ tó ti wà lọ́wọ́ àwọn àfáà yẹn to show that tó bá jẹ́ pé Muyideen ti ẹ̀ record Àgbàlá Gabriel gan, wọ́n á ti nà blue black, ẹ̀mí àti bọ́ sọ́dọ̀ wọn lọ́hùn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Torí wọn ò ní fẹ́ kó gbérú ẹ̀ jáde, ẹ̀rù pé Àgbàlá Gabriel bá jẹ́ á máa wù.
God bless you.
Á máa record òun. Muyideen ò ní proof now. Èmi ò wá followers. Counselor lèmi, I'm not a blogger. Mi kì í ṣe blogger.
Ẹ ti ń blog, ẹ ti ń blog, ẹ̀yin náà ti ń blog.
Ó jẹ́ ń drag matter yìí lọ síbi tí ò lè favour Muyideen. Àbí tó bá rà àdúgbà, tó bá lọ kóòtù, tó bá lọ kóòtù, ọlọ́mọ yẹn kí Muyideen fọwọ́ rẹ̀ fa jọ̀gọ̀dì.
Ìyá.
Ṣé rí bọ́rọ̀ yẹn ti ń ta bá lé ń ta bóko? Wọ́n ń sọ wípé Muyideen ọ pè é lórí show Ìyálájẹ kọ̀tù, ẹ lọ wò ń bẹ̀. Wọ́n pe ìyàwó ẹ̀. Woman yẹn dẹ̀ ń bí ìyàwó ẹ̀ pé ǹjọ́ tí ẹ fà invite ẹ̀ sí court. Ó ní bẹ́ẹ̀ ni.
Court kan náà invite
Ó ní wọ́n ti invite òun sí, ó ní wọ́n ti invite òun sí aládà station. Ó ní ọlọ́pàá yẹn dẹ̀ ní kó òun pe Muyideen náà. Ìyàwó Muyideen ló ń sọ. Ó ní òun pè é, ó ní ó dẹ̀ gbé kọ́. Ó lóun dẹ̀ ní wọ́n fẹ́ bá sọ̀rọ̀, ó gbé kọ́ fọlọ́pàá. Ọlọ́pàá bá sọ̀rọ̀, wọ́n ní kó yọjú sáwọn. Ó dán ẹni tí bá fẹ́ bá òun sọ, wọ́n pe Oríyọmí Hamzat.
Oríyọmí Hamzat.
The only my own concern ni Alhaji Oríyọmí Hamzat. Èmi fẹ́ fi tí Muyideen fẹ́ dé pẹ̀lú àwọn àbá ẹ̀. But Oríyọmí Hamzat ni mò ń wò wípé orúkọ tó ti build, if care is not taken, bí Muyideen ṣe ń ba lọ nínú ayé tó wà yìí, tó ti bọ́ sórí social, tó ń fẹnu já wáyà, tó ń sọ wípé ṣé torí pé mo ra sèénà lánàá, torí pé mo tó sèénà lánàá ló ti bẹ̀rẹ̀ sí dààmú láàmú, torí pé mo ra sèénà, ó ń de dream.
Ah, ah, ṣé èròpin ni? Àròpin màá lélẹ̀.
Ó ti bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ah, ah.
Tí ò tí mọ̀.
Tẹ̀ẹ̀dẹ̀ bí ọmọ tí yín alájà.
Àwọn àfọ àwọn ò bá lọ jẹ́ kí wọ́n fi làákàyè gbé ọ̀rọ̀ yìí. Á gbé wọn gbéra wọn. Ṣé mo pé àfọ àwọn àgbà kan tí mi fẹ́ dárúkọ wọn pẹ̀lú bàbá kí lorúkọ?
Alájà Kìlání.
Yìí. Ah, orúkọ bàbá yẹn sábẹ́. Wọ́n ti fẹ́ kọlu ra wọn. Tí bàbá àfa àti fífo tó bínú sọ̀rọ̀, ọ̀rọ̀ náà ó máa wà ní record lórí social media. Àfa tó jáde wá yẹn lèmi fẹ́ sọ fún wípé Àgbàlá Gabriel ó ṣe oore fún Muyideen. Muyideen ló kọ oore sílẹ̀. Akéwùgbà Gold, God bless you. Ṣé brother mi Akéwùgbà Gold, ọ̀rọ̀ yẹn fẹ́ taba.
Ẹ káàsán.
Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́kẹ̀lẹ́. Ẹ jẹ́ tó bàbá bá mi dá sí ẹ̀rọ ìjọba ẹ̀.
Ẹ pick me, ẹ pick me, it's okay. Ẹ pick me.
Kúrọ̀lẹ́, akúnsinmi lẹ́nìí.
Pick me, pick me.
Aláàánú gbà o.
Ọ̀sọ̀ yá dùn fún gbogbo wa.
Àmì ẹ̀dẹ̀ kú ètò mà.
Ètò ní Ọlọ́run ló tò.
Ẹ̀kú àtúnṣe. Ilé àtọmọ yín ò ní bàjẹ́.
Àmín náà yà kọ́lá.
Ọlọ́run á dá ọmọ yín náà sí.
Àmín.
Ṣe rí ìgbà míì, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ní òrèrè làgbà máa ń wò. Wọ́n dẹ̀ ní ẹni tá a fún lọ́mọ Wọ́n ní kò ní mọ̀ bá ti ṣe ànábì nǹkan.
Good evening, Ṣẹwà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá top up fáwọn èèyàn mi o, wọ́n ní the credit o.
Ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, ọ̀rọ̀ yẹn gba sùúrù.
Ó gbà o.
Ṣé wàá ní nǹkan tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni wípé wọ́n ní òròmí tó ń jó
Tó ń jò lórí omi.
Ọjà fún
tí náà bá dẹ̀ sí láwo ni, wọ́n ní tí náà bá dẹ̀ láwo ni kò lè gòkè odò.
Kò ní gòkè odò.
Jẹ́rí gbogbo ìwà tí
Muyideen wù.
Muyideen wù, ó ní onílù lábẹ́ lábẹ́ ló mú kó máa jó bó ti ń jó yẹn ní gbangba.
Thank you, my brother.
Ṣé tí wọ́n rí ibi táwọn èèyàn tó wá ti ṣàkíyèsí Bẹ́ẹ̀ ni, ibi táwọn èèyàn tó wá ti ṣàkíyèsí ni wípé ó yẹ kí òye àwọn àáfàá tí wọ́n ń gbé Muyideen káàkiri, ó yẹ kí òye wọn kò ti là báyìí, torí pé wọ́n ní ẹni tó jáde lẹ́ẹ̀kan, ojú lè wọ́n fi máa wò títí láì kódà kó lóun ò jáde mọ́ tẹ̀ ọ́ bẹ́ẹ̀.
Ní ká má sọ̀rọ̀.
Now, ìgbà tí Muyideen sọ wípé Mr. Kenny ìpè ó mimic òun ni, ó purọ́ mú òun ni, ó mimic òun ni, irọ́ ló pa mú òun.
Happy Sunday to you.
Ó wá lọ torí pé òun àti Àgbàlá Gabriel wọ́n jọ mọ́ra, ọ̀rẹ́ ni wọ́n, wípé ó fẹ́ fi yẹn láti protect Àgbàlá Gabriel. Ó ní ló lọ ló fi lọ sí mimic òun. Ṣẹ́gbọ́n gbà yẹn, àwọn àfáà mi tí wọn farabalẹ̀ ńgbà yẹn, wọ́n gba ọ̀rọ̀ yẹn gbárí tí wọ́n ní ó ṣe lè ṣe bẹ́ẹ̀, àti àfáà Fọlọ́runṣọ́ ni o, àti àfáà Ajígini ni o, tó yẹn tàbí ẹgbà yẹn tí wọ́n gbogbo wọn gbọ́rọ̀ yẹn gbárí, ha, kíní kankan ni. Ṣùgbọ́n at the end of the day, òtítọ́ padà farahàn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó padà yálà padà wá rí wípé àṣé Muyideen gangan ló sọ ọ̀rọ̀ yẹn.
Ló ń béèrè 10 million.
Nígbà tó Dé nígbà tó dé human rights lọ́hùn, tó fẹ́ lọ sọ fún ẹ pé ẹ tó lọ fẹ́ lọ fẹ́ jọ́sùn ní human rights, táwọn human rights ń bi léèrè, ṣe é padà sọ̀rọ̀ yẹn jáde pé ẹ òun béèrè pé Mr. Kenny béèrè owó yẹn lọ́hùn pé tọ̀, kí ló fẹ́ ká ṣe fún ẹ, ló fi ní pé ẹ tí òun bá ní 5 million ẹ tóun fi bẹ̀rẹ̀ iṣẹ́, ọ̀rọ̀ yẹn á die down. Kódà tó bá ní kó lọ bẹ Àgbàlá Gabriel, kó òun dọ̀bálẹ̀ fún òun, á dọ̀bálẹ̀ fún, ṣe bóun lòun ṣe bóun ni òun ẹbí òun ni pẹ́ńsù tó bá ní pé bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ náà ni. Ibi tí wọ́n káwé tí wọ́n fura pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe ẹni tó nà tán nìyẹn. Ibi tí káwé ibi tí àtàwọn àfáwọn yẹn, ibi tí wọ́n ti mọ̀ wípé ọ̀gbẹ́ni yìí ó ní nǹkan kan nínú.
Oníṣẹ́.
Ṣe sàn now, ẹ tún wá wò nǹkan o. Ìgbà tí àfa Alfulani sọ̀rọ̀, ẹ má bínú pé mò ń dárúkọ àwọn èèyàn o, mọ à ń fi wọ́n ṣe reference ni. Nígbà tí àfa Alfulani sọ̀rọ̀ nínú mọ́tò níjọ́ kan pé ẹ òun ò sọ wípé ẹ Muyideen ṣe mùsùlùmí, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe alágbàtẹrù ẹ̀, ìyẹn àfa Fọlọ́runṣọ́ àtàrígì, ni pé wọ́n ronú sí dáadáa o, pé kó ronú sí dáadáa, torí ẹni tó bá lè ṣe wípé ẹni tí ó bá lè ṣerú nǹkan báyìí fún ẹni tó ṣe lóore, tó mú kó nínú gọ́tà, tó wá padà fojú ẹni yẹn gbolẹ̀, ẹ̀yin tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ wá rí ní ìsìn, ẹ wà kẹ́ẹ́fù o. A sọ wípé bó ṣe fẹ́ wọnú ẹ̀sìn Islam, a sọ pé bá kò dáa o.
Àní kò dáa o.
Ṣùgbọ́n o, ẹrù ò dáadáa o.
Rántí dáadáa.
Ọ̀rọ̀ yẹn ni pé wọ́n ń pè wọ́n sáàkíyèsí.
Ẹ pẹ́ tọ́ ma.
Tí ẹ bá fẹ́ lọ lórí ọ̀rọ̀ ọmọ yìí, ẹ kíyè sára. Now, òun tó sọ fún Àgbàlá Gabriel pé òun Ṣé bí Àgbàlá Gabriel bílẹ̀ nígbà yẹn náà?
Wọ́n ti pick mi. Ẹ bá mi tag Mufti.
Àwọn ènìyàn gbà mí, àbòsí wọn kàn pọ̀ ni.
Mufti.
Níjọ́ tí Àgbàlá Gabriel
Lórí voice note ń bí.
Nígbà tí Àgbàlá Gabriel rí Muyideen níjọ́ àkọ́kọ́, ẹ dákun, nítorí ti Ọlọ́run, nítorí ti Ọlọ́run, abiyamọ wo ni yóò rí ọmọ rẹ̀ lọ́mọbìnrin tí ó tọ́ tó dẹ̀ gbẹ̀kọ́, táwa sọ wípé Muyideen nìyẹn ní ipò yẹn ni yóò sọ pé ó jẹ́ ọ̀rẹ́ alábàárìn fún Muyideen ní àgọ́ àkókò yẹn, lẹ́nu tó yẹ pé bó ṣe mutí tó mu gbogbo ẹ̀ káàkiri, pẹ̀lú bó ṣe rí tí wọ́n kú mọ́ lórí ní ọmọbìnrin tó ní làákàyè, torí ẹlẹ́ẹ̀pẹ́ tí èsè tí ò ṣe pé ó sínwín o, tí ẹ̀rẹ́ bá kó forí lulẹ̀ o, tí ẹ̀rẹ́ pé yá wọ́n ti fi àṣírí kan hàn nípa Muyideen.
Bí mo ṣe rí náà yìí, ṣé báwo ni? Ẹbí bí ìṣẹ̀kọ́ ni mo mú jáde.
Wọ́n máa sọ
Bí ìṣẹ̀kọ́
Tó wọ́n máa sọ wípé ẹ ṣe tó máa sọ wípé òun máa tó wá sọ pé òun fẹ́ Muyideen.
Débi tí Muyideen wá sọ pé ẹ òun níyàwó nígbà tó wá dì sí ló ṣe sọ pé òun lẹ́ni tó òun fẹ́. Òun níyàwó ẹ kìnnì kan ní ipò yẹn nítorí tí Ọlọ́run.
Ó yẹ káwọn èèyàn wa kọ́ fọpọlọ wo ọ̀rọ̀ Muyideen.
Yẹ́mọ̀ but àwọn èèyàn bí ìjọba ṣe ń gbóná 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 àti wípé ọ̀tá ẹni kì í ajá, ọ̀tá ẹni kì í gbòdò ọ̀yà ìlọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi share show yìí o.
Ẹni tá ẹni tí wọ́n ní ọ̀tá ọ̀rẹ́ mi.
Ẹ jọ. Mo máa dá sí ń sìn o.
Ọ̀tá mi ni kódà kó jẹ́ ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi náà ni.
Ẹ lead mi o. Tí má ti sọnù kẹ́ máa hán mi o. Ẹ̀yin tèmi.
Yes.
Ṣẹ́sán ìní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa fi ìpele àwa lọ pàlàpàlàpà.
Ẹ bá mi pé
Gbogbo àwọn èèyàn ló ti wọ́n ti rójú, wọ́n ti rí, wọ́n ti rójú lánàá làṣà pé bọ́rọ̀ ṣe lélẹ̀, ṣùgbọ́n nítorí pé àwọn wà partially blinded nítorí ẹ̀sìn, partially blinded nítorí nǹkan fẹ́ gbà.
èyà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀yẹ kó rí bẹ́ẹ̀.
Nǹkan kan náà ní gbogbo wa, àlàáfíà àlàáfíà ní gbogbo wa tọrọ fúnlẹ̀ Yorùbá.
Ṣé ó padà lọ sílé?
Ẹ wo ní ìsìn tí bá jẹ́ pé
Àgbàlá Gabriel ní kó má wọlé ni. Káàpù níbẹ̀ yẹn.
ẹ dẹ́ ẹ wá wo máa yẹn, ẹ dẹ̀ wo mọ́mì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ nípa ti Oríyọmí, nígbà tí ẹ bá wo bẹ̀rẹ̀ fídíò yẹn, ìwọ sọ wípé tó bá jẹ́ pé o ti rí ni, o ò ní jẹ́ kó gbé kámẹ́rà sí lójú.
Ẹ bá wa share show yìí.
Ókè, o ò ní jẹ́ kámẹ́rà gbé kámẹ́rà sí lójú. Bó o ló ṣe wọ́n lọ, bó làwọn ọmọ rẹ ṣe wá lọ mú ní ọjà dé kí wọ́n mú lọ sọ́dọ̀ rẹ, òun lọ sọ́dọ̀ ẹni yìí nígbà àkọ́kọ́.
Ẹ̀dẹ̀ ní ẹ̀fẹ́ kọ́ record ẹ̀, ẹ̀dẹ̀ gbé kámẹ́rà dání.
Ẹ̀dẹ̀ náà fẹ́ kó record ẹ̀, ẹ̀dẹ̀ gbé kámẹ́rà dání.
Ah, ah.
Now ó dẹ̀ wá dé, ẹni pé ó ti wá sọ́dọ̀ yín, kí ló dé tí ẹ fi kúkú gbé wá sọ́dọ̀ rẹ̀ pé òkè ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ yà sọ lọ́dọ̀ rẹ̀, tó wá fẹ́ wá sọ́dọ̀ yín, tó fi wá ro gbogbo ẹjọ́, ẹ fi gbogbo ara rẹ̀, ẹ fi wá mọ̀ pé wọ́n nà sí léṣe, ẹ fi wá mọ̀ pé kíni kan.
Bẹ́ẹ̀ni.
Then ìyàwó ẹ tó wá pè lọ́wọ́ wọn pé bo ni wọ́n kọ́lé sí. Ìyàwó ẹni yìí sọ fún yín pé ilé àwọn ò sí nínú ọ
Ilé yẹn ò sí, wọ́n ti ṣe fídíò ẹ̀ nígbà kan.
yín chọ́ọ̀chì ní ilé ẹ.
Títí la òun àti fẹ́ǹsì káàpù ó là wọ́n láàrin.
Bẹ́ẹ̀ ni náà pé ó la, bẹ́ẹ̀ ni náà, ó la chọ́ọ̀chì àti ilé yẹn láàrin náà. Ó dẹ̀ sọ fún ìyàwó sọ
Yes, ojú ọ̀nà mútọ́rẹ́bù gan pàápàá. Ó kọ́ àwọn táìpì ní, ó là wọ́n láàrin.
bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ ni náà, ebi fẹ́ fẹ́ǹsì chọ́ọ̀chì wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, títí wà láàrin, ilé wà lẹ́gbẹ̀ẹ́ báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni? Ìyàwó dẹ̀ wá ń sọ fún, ìyàwó dẹ̀ ń sọ fún Oríyọmí wípé ilé àwọn ò sí nínú ọgbà chọ́ọ̀chì o, ẹ̀yìn chọ́ọ̀chì ní ilé àwọn wà, torí nígbà tó ń sọ fún yín wọ́n ní pé inú chọ́ọ̀chì ló kọ́ sí kíní kankan ni. Àgbàlá ní ẹ̀yìn ni wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n bá ilé yẹn bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n kọ́ ilé fún ní abẹ́ foundation Àgbàlá Daniel, Àgbàlá Gabriel,
Ẹ jọ̀ọ́ bá double tap, ẹ bá double tap. Ẹ jọ̀ọ́ message ẹ comment ni mo wà after jù torí time.
ẹ máa rí pé
Mo ń gbọ́rọ̀ yín.
ẹ máa rí gbogbo àwọn tí wọ́n kọ́ ilé fún ní abẹ́ Àgbàlá Gabriel foundation, ẹ máa rí pé ẹ̀yìn chọ́ọ̀chì, ẹ̀yìn ni wọ́n kọ́ ilé wọn sí.
Ẹ̀yin ní ẹ̀yin bí camp, ẹ̀yin camp.
Ẹ̀yìn camp, ẹ ṣe ẹ̀yìn camp ni wọn ò kọ́ sí inú camp gangan. Chester, so nígbà táwọn bá máa sọ, wọn á sọ pé ẹ kò ní freedom, ẹ̀yìn ilé chọ́ọ̀chì ló ń gbé, inú ṣọ́ọ̀ṣì ló wà.
Kò ní freedom, wọ́n níyàwó kọ̀la, wọ́n kówó fún un.
Ta ló ṣé wọ́n ní
Ó náà fẹ́ lọ ra kí náà ní kó lọ rà.
ẹ ṣe o?
Wọ́n nílé ọlọ́tí náà ti lọ gbé wá.
Wọ́n lọ fẹ́ ra aṣọ ni, aṣọ náà kọ́ lọ ra tó lọ sí ilé tẹ́ pé ilé bàbá Ìjẹ̀bú ló lọ, tó lọ náwó yẹn bẹ̀. Wọn ò dẹ̀ tó fi yẹn ṣe, wọ́n tún fún ẹ, wọ́n tún padà tún fún ọ lówó míì. Ṣé ní gbogbo àwọn gẹ́gẹ́ bọ̀rọ̀ tó sọ fún mi pé ọ̀tá ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi ni iná ọ̀tún wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes sir. So ajá ọ̀tẹ́ ní ẹnìkan dẹ́ pò du ọ̀yà. So gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ọ̀rọ̀ yìí kò níjọ́ kíjọ́ tí ti wá yẹn ló yẹ kó ti parí ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ kò lè yọ.
Èyí táwọn ń fà bí ẹgbẹ́ afagbá tí now wọ́n tún sọ ẹ onílẹ̀tọ̀ sílé ẹ̀, onílẹ̀tọ̀ sílé.
Ojúsọlá ẹ̀kúrọ̀lẹ́ o, ẹ̀kọ́ ìsinmi o, ètò nìyẹn.
Àgbàlá Gabriel ló sọ pé òun ilé nígbà tí wọ́n gba document yẹn tán, torí gbà tí mo Oríyọmí gba document yẹn lọ́wọ́ wa.
Wọ́n níyàwó ẹ̀, wọ́n ló sì wà nílé yẹn. Ẹ bọ̀ níyàwó ẹ̀ máa wà ṣe bí court marriage náà ṣe.
Ẹ mọ̀ máa ṣe o, mummy, mummy, ẹ dákun Ọlọ́run, mummy, nítorí tí Ọlọ́run tí ìbá gbé àwọn yẹn bá jẹ́
Ńbẹ̀ ló máa wà. Tó bá fẹ́ kọ́lé tí ò fẹ́ nínú ilé ẹ̀, kó lọ file divorce.
mummy, tí ìbá jẹ́ pé àwọn yẹn bá jẹ́ aláìda nínú àwọn tí wọ́n ń support èèyàn tí ó jẹ́ wípé ó lọ, ó jáde, ó lọ sínú ọjà, kò tí ì nílé tó fẹ́ máa gbé, ẹ wá ní kíyàwó ẹ̀ ó tẹ̀lé lọ, kó jọ máa lọ. Ìyàwó dẹ̀ ń sọ fún yín pé, ìyàwó dẹ̀ ń sọ fún yín pé ẹ dákun Ọlọ́run, ẹ bá wọn ṣètò ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí n correct àárín yẹn, ó ti nílé tó máa gbé.
Ok ma.
Ẹ rí káàpù orí ẹ̀ yẹn, ó lè gbé odidi màálù lóye.
Bẹ́ẹ̀ ni,
Nínú ìtọ́ ṣe yẹn, ilé tó máa máa sùn,
ó ti wà lẹ̀.
wọ́n ti gbà, wọ́n ti gba ilé yẹn sílẹ̀. Just to blackmail Àgbàlá Gabriel, òun ni tó kọ́kọ́ ṣe yẹn. Ẹ rí pé bíi 2-3 days after ló ti bẹ̀rẹ̀ sí ní change, ló ti di pé ó wá sórí kinní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó wá sórí TikTok, TikTok.
Èèyàn tó lè wá sí orí ẹ, èèyàn tó lè wá Sórí TikTok tó ń sọ wípé Hello, hello, kọ́wọn àfọ àwa yìí rọra ṣe pẹ̀lú Muyideen yẹn o, kọ́ dẹjú kọ́ lè rí mú.
Bẹ́ẹ̀ni.
Hello, ẹ̀hẹ́n, ta ló fún ẹ nọ́mbà mi? Ọwọ́ kìíní kan ló ti gbà. Ẹ̀hẹ́n, òkè kí ló wá dé? Ṣé torí pé mo tó sí ẹ lánàá, o gbọ́ pé mo ra sẹ́yìn Torí ẹ rí pé tó o bá fura, madness nìyẹn.
Ẹ o.
Kò béèyàn kankan sọ̀rọ̀.
Ṣe rí bẹ́ẹ̀ àwọn àáfàá rò pé àwọn ṣe dáadáa ni.
Ta ló ń fún àwọn ta ló ń fún Muyideen ní strategy? Tó bá jẹ́ pé nobody kankan ní ohun tó ń sọ yìí, á jẹ́ wípé káwọn àfáà yẹn fura.
No, mọ́mì.
Ó gbọ́, ó gbọ́ dáadáa, nothing wrong with
Wọ́n ní mọ́mì ó God bless you.
ọmọkùnrin yìí, Muyideen.
God bless you ma, God bless you ma. Kò sí tó ṣe Muyideen. Ṣẹ́rí, ó gbọ́n, ara rẹ̀ sì yá.
Ẹni tó lè sọ pé tóun bá rí bíi 5 million.
Ṣùgbọ́n àwọn tó ń tì í
Ẹ lọ wo fídíò wọn àti Kẹ́hìndé. Ó ń sọ̀rọ̀ lọ, ó tún padà sẹ́yìn wípé ẹ̀yin ẹ̀ ṣáà send owó yẹn ná.
Ẹ owó yẹn ẹ sàṣẹ owó yẹn náà bẹ́ẹ̀ ni.
Ó tún padà síbẹ̀, ó padà sẹ́yìn, ó rán létí pé ẹ̀yin ẹ̀ ṣáà send owó yẹn. Ẹ má jẹ́ ká tanra wa.
Ẹ kú ètò mà.
Ṣẹ́rí ma, mọ́mì.
Muyideen, this is Muyideen twenty twenty four.
Mọ́mì, ṣẹ́rí.
Ẹ kú ètò, alájà. Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ṣẹ́rí ìgbà tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àbí alẹ́ sàlámà.
Yes. Ṣé ẹ jẹ́ ṣé Mr. Ọlákànmí ti sọ tán àbí kí n?
Ah, ẹ chip in o torí time.
Ẹ kò ṣe sọ tán, ibi yẹn á máa sọ.
Ọ̀rọ̀ àwọn òṣèré sọ tán.
Ẹ kàn sọ̀rọ̀ yín mà, ẹ sọ̀rọ̀ yín mà, ẹ sọ̀rọ̀ yín mà.
Tọ́ èmi máa lọ, mo lè má lọ sí direction tẹ́ lọ mà, ẹ má bínú.
Okay.
Okay, the point tí mo fẹ́ mú, number one, mo gbọ́ tí uncle kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa ti Bódìjà, right? Wọ́n sọ̀rọ̀ Bódìjà, wọ́n sọ̀rọ̀ ìjọ tí Muyideen lọ wedding tó jáde lọ, tí wọ́n náà kówó fún pé wọ́n ló lọ ta tẹ́tẹ́. But Muyideen, nǹkan tí Muyideen sọ ni wípé ó ní màmá òun wá, wípé ilẹ̀ dẹ̀ ti ṣú, òun sin màmá òun lọ sí junction, wọn á rí pé òun bí ọlọ́kadà, òun á rí pé ilẹ̀ ti ṣú, pé òun á bá wọn dé junction Ẹgbẹ́dá. So now before he came back, so when he came back, that was the night before church wedding. So wọ́n nà níjọ́ yẹn, ó nítorí ẹ̀ nínú òun ò ṣe dùn ní àárọ̀ ọjọ́ kejì ní church.
Kò rẹ́rìn nínú àwọn pictures.
God bless you.
Tó sọ máa ó sọ pé
Ó ní pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, ó ní wọ́n na òun ní alẹ́.
Ẹ jẹ́ kó land nítorí mo gbọ́.
Ó ní wọ́n na òun, ó ní wọ́n na, ó mi ò síbẹ̀, èmi ò síbẹ̀. So ó ní wọ́n na òun ní, wọ́n happen láti bá Muyideen sọ̀rọ̀ mọ́. So mo dẹ̀ béèrè so many questions lọ́wọ́ ẹ̀. So ó ní wọ́n na òun ní alẹ́ yẹn, wípé wọ́n lòun lọ ta tẹ́tẹ́, ó lòun ò lọ ta tẹ́tẹ́, ó ní màmá òun lòun tẹ̀lé dé junction Ẹgbẹ́dá because ilẹ̀ ti ṣú, kó má jọ wọn nìkan lòun ṣe tẹ̀lé wọn dé junction Ẹgbẹ́dá. So ìyẹn bẹ́yẹn.
Ó máa owó tó wá kó fún jẹ́ ìbò lówó yẹn ṣe wá lọ.
God bless you. Mo ní 300,000 tí wọ́n kó fún ẹ, báwo ló ṣe, kí ló ṣẹlẹ̀? Ó lówó yẹn, ó nínú ẹ̀ làwọn ti ra ẹrù ilé ìyàwó. Ó ní bẹ́ẹ̀ níyàwó ti ra gown àti bàtà. Ó ní ó ṣáà list, èmi ò sí bẹ́ẹ̀, ohun tó sọ fún mi ni mò ń sọ fún yín, ṣe pé mi ò sí bẹ́ẹ̀, yín ò sí bẹ́ẹ̀. So ó ṣàlàyé bówó yẹn ṣe lọ. Ó lóun ò lọ ta tẹ́tẹ́, òun ò mọtí, ó lóun ti stop ọtí mímu far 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 before the wedding. Ṣó ti yẹ yín sìn? Then mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní kí ló wá ṣẹlẹ̀ lọ́rọ̀ ní wedding, ìgbà wo ní ibo ni wà àti ìyàwó ẹ̀ tẹ̀ ṣe, báwo ló ṣe di oní pápápá? Because lady tèmi wò yẹn, she's more educated, she's more presentable and all that. Pé kí ló ṣẹlẹ̀, báwo ni kó yẹ yín sìn, pé báwo ni ibo ni pàdé ẹ̀yin méjèèjì, báwo ló ṣe ṣẹlẹ̀? And he explained pé ó máa wá charge phone lọ́dọ̀ òun, pé òun dẹ̀ gbé súnmọ́, ó dẹ̀ accept fún òun, ó dẹ̀ gbà fún òun.
Ó dẹ̀ gbà. Bẹ́ẹ̀.
Wípé mo ní kí ló wá dé tó ń sọ pé Àgbàlá Gabriel ń bá ìyàwó ẹ̀ sùn? Mo ní ṣé wọ́n ti ń fẹ́ra tẹ́lẹ̀ ni, àbí nígbà tí ìwà àti ẹ̀ ń fẹ́ra ní kínní? Ó wá ní pé ó ní lọ́jọ́, ó ní òun máa lọ clean ọ́fíìsì Àgbàlá. Ó ní wípé lọ́jọ́ yẹn pé ẹ máa gbọ́ mà, ìyẹn kọ́nà ìyẹn tiẹ̀ kó bí kan ní nǹkan kan ni mò ń lọ mà.
Wọn yóò mátà. Wọ́n tó ṣe fi sẹ̀bílì láì láwọn àsàlátù kan
Ó ní àwọn phones tí wọ́n kó fóun kó ń bá wọn charge, ó lóun kó lọ sílé, ó náà tọrọ àwọn ní solar nílé, wípé òun á lọ charge ẹ̀ nílé overnight. So òun á lọ láàárọ̀ normally, òun lọ clean ní ọ́fíìsì, pé ìgbẹ̀yẹn lòun ṣe lọ́wọ́ tí àwọn yẹn láwọn fẹ́ gba fóònù àwọn, lòun ṣe wá padà wá sílé tóun fi wá bá, according to what he said, wípé òun wá bá Àgbàlá Pẹ̀lú ìyẹn Démọ́lá pẹ̀lú ìyàwó òun nínú ilé. Mo ní kí ló wá ṣẹlẹ̀? Ó ní bóun ṣe wọlé tó ń ṣe bá wọn, ó náà méjèèjì sá. Ó ní wọ́n dẹ̀kúnlẹ̀. Ó ní Àgbàlá kúnlẹ̀, ó káwọ́ sókè fún un pé kó jọ, pé ẹ̀mí àgbèrè ló bá lé òun, according to what he said. Ṣó ti yẹ ń sìn? According to what he said, yeah, he said it, mi sí mbẹ̀. So ó lóun dẹ̀ wò pé, ah, kí lòun fẹ́ ṣe? Òun kò possible kóun drag Àgbàlá. Ìyàwó yẹn náà lòun àti ẹ̀ wọ́n lọ́wọ́ ṣe àwọn ò tí ì máa rí. Bóun dẹ̀ ti ní mind pé òun ò ní fẹ́, òun ò ní fẹ́.
Madam,
Ṣó ti yẹ yín sìn? Ó ní nǹkan tó fa ọ̀rọ̀ ọ̀rí ọ̀rí wá marriage nìyẹn pẹ̀lú registry. Mo ní ha, mo ní tọ̀, Ọlọ́run kọ́lọ́run ṣàánú wa. So mo wá sọ pé kí ló dé tó ṣe wá accept láti nígbà tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀? Asọkùnrin tó lọ́pọlọ lórí, bí mo ṣe rí ẹ, mo rí pé brain wà lórí ẹ. Mo ní kí ló dé tó ṣe accept láti lọ ṣèyàwó, go on pẹ̀lú marriage bẹ́yẹn nígbà tó ti rí bẹ́yẹn? Torí imí kéńkéní, imí kéńkéní létí àwo gbẹ̀gìrì. Mo ní tójú bá kúrò ńbẹ̀, ọkàn ní kúrò ńbẹ̀.
Madam.
Why do you accept such marriage?
Madam.
So yes ma, mo ń gbọ́ yín ma.
Ṣé wà pẹ̀lú mi?
Fully, mo wà pẹ̀lú yín fully ma.
God bless you. Aha. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ sọ ní ọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀.
Ẹni ẹ̀ sí bẹ̀ ẹ̀ sì ni.
Mo ní nǹkan tó sọ, yes, nǹkan tí mo gbọ́ lẹ́nu èmi bá Muyideen sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tèmi náà.
Yes, ma.
Èmi gbọ́ ti yín dáadáa.
Okay, ma.
Èmi work on time ni.
Okay.
Ṣe rí àgbàdo ọlẹ́nu lọ̀rọ̀ Muyideen, mi gbówó lọ́wọ́ Àgbàlá, mi wá ṣiṣẹ́ fún mi, ṣiṣẹ́ fẹ́ ní bọ́dì.
Yes ma. Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan, one minute ma, kẹ́ tó kẹ́ ẹ lè conclude ọ̀rọ̀ yín papọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí àti àwọn àfà ma. Ní nínú Bódìjà lọ́jọ́ yẹn, wọ́n lady yẹn tó gbé kámẹ́rà sí Muyideen lójú tó record ẹ̀. Now the guy was there. He was the one that contacted Agbala Gabriel. So Agbala Gabriel sent his crew the following day to go and get Muyideen. So ibi tí wọ́n ti ń gbé, tí wọ́n ti ń rọ fáńdù Muyideen, tí wọ́n gbé sínú mọ́tò, according to ibẹ̀ ló ti pariwo olè lé wọn lórí. So Agbala instructed them to take him to the station, to police station. But àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ ni pé kán máa gbé lọ sọ́dọ̀ Oríyọmí Àgídìgbò, lọ́dọ̀ Oríyọmí. So bí Muyideen ṣe dé ọ̀dọ̀ Oríyọmí nìyẹn mà lọ́jọ́ yẹn.
Rárá mà o, kó tó dé àdó, kó tó di kó wọ́n lọ, àwọn èèyàn wà lọ́dọ̀ rẹ̀, àwọn èèyàn Yọmí wà níbẹ̀ o.
Ma. Níbo?
Ẹ jọ, ẹ jọ sà.
Ní Bódìjà o.
Ẹ ṣe àwọn pé fídíò Muyideen ti lọ viral.
Ẹ jọ sà, ẹ jọ mà.
Good evening, ẹ̀yin èèyàn mi.
Muyideen Àgbàdo ẹlẹ́nu ni ó ní tó bá ti ń yan òun, kéèyàn máa súfèé, ó máa jẹ́ wípé gbogbo ẹ̀ náà ti kó
Ẹ kalẹ̀. Wọ́n yé tí ò tó ń bì.
Ṣe rí the story tẹ́sán yìí? It's hard to believe fún mi
Bẹ́ẹ̀ni o.
Fún mi ni personally, it's hard to believe.
Okay, ma. Okay.
Number one ń bẹ̀ ni wípé Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa fi ẹsẹ̀ lẹ̀ ká fẹnu kọ.
Yes ma. Àmín.
We are just trying to wo ibi tí fault wà.
Àmín o.
Bẹ́ẹ̀ ni mà.
Mi ì sọ pé Àgbàlá Gabriel mi no perfect. Ìgbà tí ìyàwó Muyideen wá, wọ́n dẹ̀ máa ṣèyàwó níjọ́ kejì. Ṣé òun máa wá láti, ó máa wá láàárọ̀ ọjọ́ kejì ni, or she's not going to be there? Torí mi ò rí reason tí ò lè sunlé ọmọ ẹ̀. Mi ò rí reason tí kò lè sunlé ilé ọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ padà.
Abẹ́rẹ́ pẹ̀lú flag wà bẹ́ẹ̀.
Then Muyideen fẹ́ lọ, ó fẹ́ sin ìyá ẹ̀, kò lè sọ fún wọn fágbàlá wípé òun máa fẹ́ make sure wípé òun tẹ̀lé wọn débi tó safe
Ah ah.
kí òun dẹ̀ padà.
Ma.
Ó ń bọ̀ ẹ́ ní sùúrù tó torí wọ́n ní wọn fún ní movement and ó lè ní movement láti tẹ̀lé ìyá ẹ̀
Jáde.
jìnnà sí far from ibi tílé wọn wà. Ṣé àlàyé ọ̀rọ̀ mi yé yín? Then ọwọ́ eventually wàá ṣe ìyàwó, anything lè ṣẹlẹ̀ láàrin wọn. To me, with video tèmi rí, mo mọ̀ wípé níjọ́ tágbàlá gbé, the story tẹ́yìn fún mi yàtọ̀ sí ohun tèmi gbọ́. Mo rí pé that very day not ti conclude wíwá ó máa wá kò ní wá, tó ní òun dẹ̀ máa wá, ó dẹ̀ béèrè question yẹn.
Ẹ ní láti wo fídíò yẹn dáadáa mà. Ẹ ní láti lọ wo àwọn fídíò yẹn dáadáa. Yes ma.
Ọ̀rọ̀ ẹ yé mi dáadáa. Èèyàn á tún lọ padà lọ wo kinní dáadáa ni, èèyàn á lọ wo research ẹ̀ dáadáa. I don't say you are lying, ló kàn sọ bó ṣe rí lọ́dọ̀ tèmi. Then ó wá wá, wọ́n wo nǹkan tó lè ṣe fún brother yìí, wọ́n wá wá ilẹ̀, wọ́n ṣe kinní. Àgbàlá Gabriel ti ń ṣe this Gbogbo give away kìíní ẹ̀ tó ń ṣe fáwọn èèyàn tó ń ṣe bá.
Ẹ wá support mi lórí TikTok yìí.
Ẹ má jẹ́ ká gbàgbé wípé Àgbàlá Gabriel pẹ̀lú Bẹ́wàjí ní issue
Bẹ́ẹ̀ni.
tó di ọ̀rọ̀ police station. Ọ̀rọ̀ Bẹ́wàjí kọ́ lèmi bá wá síbí. Ẹ lè rí pé lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel náà, Bẹ́wàjí náà ò fi bẹ́ẹ̀ fi gbogbo taratara dá sí ọ̀rọ̀ yẹn. E get as be ní aspect yẹn.
Ẹ wọ́n ti fẹ́ wọ́n ti ó ti sign undertaking about Àgbàlá, that's why tí ò ṣe dá sí. Yeah.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ lèmi náà mọ̀, but ìyẹn mi ò fẹ́ sọ nípa ẹ̀. What transpired between òun àti Àgbàlá, I'm less concerned. Èyí tí mo wà concerned ni pé ṣé àwọn nǹkan tí Muyideen tó ń sọ social ní proof fún. Nǹkan tẹ́mi wà after yẹn, because at the end of the gbogbo ẹ̀, mi ì ní fẹ́ kó disgrace ọmọ àáfàá kan, not all àáfàá tó ń tẹ̀lé. Àwọn àáfàá kan wà tẹ́mi ò ní fẹ́ kó ta àbà wọn bá.
Yeah, ṣé kí n sáré sọ̀rọ̀ lórí ìyẹn mà?
Ẹ ń bọ̀, mo ń bọ̀.
Because I happen to be a part of Justice for Muyideen ma, so I can say a lot about what you, any question you want to ask me, I will answer you.
Ẹ máa gbọ́.
Yes, ma'am.
Ẹ máa gbọ́. Tẹ́rí ti Muyideen, ọ̀rọ̀ Muyideen ò fi bẹ́ẹ̀ kàn mí. Èmi kàn pípọ́ọ̀tì rí pé ṣé èèyàn ń ṣe ilé ayé báyìí àti wípé ṣé ó ní proof fún gbogbo nǹkan tó ń sọ. Muyideen tèmi wò yẹn, tí ọba gbé ọ̀bẹ sí ọ̀tá mi lọ́rùn repeatedly, máa sọ fún ọ pé tí Muyideen bá ká Àgbàlá Gabriel, á pariwo tí ò bá lè record. Ọkọ̀ gbé condition, á gbé condition. Gbogbo bó ṣe wà yìí o, tó o bá fẹ́ kí ibèjì ẹ̀ bàjẹ́, tí ò dẹ̀ fẹ́ kó ń parẹ́ fún gbogbo church ibi tó gbogbo sí, òun máa gba iye báyìí lọ́wọ́ ẹ̀ because ó ti mọ the value of owó.
Mummy. Mummy.
Máa.
Sí, kò lè ever ṣe. Ẹni kí ni reason? Reason ni wípé number one, òun àtàgbàlá ọjà ṣó ti yẹ yín sìn. Ó rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bí olóore ẹ̀, ó kọ́lé fún.
If that be the
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbẹ́jẹ́ sáré sọ ilé fún yín mà. Ó kọ́lé fún, ó gba ṣọ́ọ̀pù fún. Òun àti Ìbùkún ò tí ì fẹ́ra nígbà yẹn.
Ṣé wọn ì tí ì fẹ́ra ńgbà tó fi ka mọ́?
Rárá mà.
Ìjọ kejì ní wedding.
No, ìgbà yẹn kọ́. No, ẹ ti mix ẹ. Ṣe ẹ ti rí? Ẹ ti mix ẹ pọ̀ mọ́ra wọn mà. Ṣe rí? Ẹ máa gbọ́. Ṣe rí ìgbà tí wọ́n kára wọn, wọn tí ì fẹ́ra wọn. Ṣó ti yẹ yín sìn? They are just, ẹ máa gbọ́ mà, they are still dating. Ṣó ti yẹ yín? Ṣe rí lẹ́yìn ìgbà tó ká wọn tán, ṣé mo sọ fún yín pé imí kékeré létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò ní kúrò. Ó wá ti ń fa ìkanra. Ẹ máa gbọ́ mọ́ mi. Ó wá ti ń fa ìkanra, ó ti ń fa ìkanra nínú ilé. Ṣó ti yé yín sìn? Láàárín òun àti Ìbùkún. So if anything happen, Ìbùkún will now go and report Muyideen to Àgbàlá. Ṣó ti yé yín mà? So ẹ máa gbọ́. Yes ma.
Ẹ máa gbọ́, sister mi, jẹ́ kí mi clear abẹ yẹn fún ẹ.
Ok ma. Ṣé ntẹ́ mi mọ̀ ni mò ń sọ fún yín o. Tó bá yẹ pé wọ́n ti sọ fún yín mà, tó bá yẹ pé assumption lẹ fẹ́ dúró lé lórí mà, ẹ lè má get it tó yín right mà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé nígbà tó yẹ̀ṣẹ̀ ń ṣàlàyé, èmi ṣẹ̀ṣẹ̀ lọ in details ọ̀rọ̀ Muyideen. Nǹkan tí fẹ́ sọ briefly ní tẹ́lẹ̀ wípé kọ́wọn àfa yẹn careful, torí Muyideen ò ń ṣe tó gbọ́dọ̀ fi gbogbo ara sì dé. Ṣé àwọn nǹkan tó ń sọ tí ó ní proof nǹkan tẹ́mi bá wá nìyẹn? But now tó wá jẹ́ ká wá lọ into details, mo wá fẹ́ clear kinní kan. Kò ì tí ì fẹ́, wọn ì tí ì ṣe marriage, wọn ì tí ì lọ sí court marriage tó fi káwọn àtàgbàlá. Ṣé mo right? Hello, sister mi, ó ti kó.
Yes ma, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, wọn ò tí ì máa rí, wọn ò tí ì máa rí.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kó dá mi lóhùn yẹn, wọn ì tí ì ṣe marriage yẹn.
Bẹ́ẹ̀ ni mà, wọn ò tí ì máa rí.
God bless you. Nígbà tí Muyideen ti rírun nǹkan bẹ́ẹ̀, why to go ahead with the marriage?
That was the question. That was a very good question because I asked him as well.
Mo ń bọ̀ o.
Yes ma.
Mo ń bọ̀ o. Muyideen ò wá sọ̀rọ̀ yẹn fún ìyá ẹ̀. At least tí ìyá ẹ̀ tóun àti ìyá ò bá sí in good rapport, ìyá ò ní wá ní marriage kọ̀la kó fi sí lọ. Kò gbọ́dọ̀ sí yẹn sí ìyá ẹ̀ létí. Ó pe Kẹ́hìndé, ó ní nọ́mbà Kẹ́hìndé, kò pe Kẹ́hìndé kó sọ fún pé this is nǹkan tí mo rí o, èmi ò ní ṣe wedding yẹn mọ́. Secretly, kọ́wọ̀n yẹn wá sọ fún pé ok, níbi tó gbé dé yìí o, ò lè go back fọ́rọ̀ wedding yẹn, wá ṣe ná, ọ̀rọ̀ yẹn wá jáde later. Ẹ má jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀.
Yes ma.
Ẹ lẹ́yìn ìgbà yẹn nìyẹn, ó ṣe ìyàwó yẹn, ẹ Ó ti rí wọn, ó padà ṣèyàwó. Ṣẹlẹ̀ yẹ ká fi kéde kan yẹra wa nísìn. Mo ṣe àṣírí sọ́wọ́ ẹ̀.
It might be true.
Máa gbọ́, ìwọ gbọ́ngàn ló máa jẹ́ best friend mi, because mi ní fẹ́ kọ́rọ̀ yẹn jáde.
Ẹ máa gbọ́.
You cannot be my enemy. Màá máa pápá ẹni débi wípé for one seconds kò sí nǹkan tó máa fẹ́ jẹ́ kó bí ẹ nínú. Dépò wípé Àgbàlá tún ní gut láti yọ ẹgba, and that very day tó rí wọn yẹn, kò bínú jáde, kò bínú jáde lọ kó lọ ké gbàjarè káṣẹ̀ ní àwọn dòǹgárì tó ló kó síbẹ̀, wọ́n á nà kò lọ bá neutral person.
Láti wá nà án.
Kò possible ma. It's not possible in a situation. Nobody will dare that. Ṣó ti yẹ yín sìn?
Alájà dàpọ̀, mò ń bọ̀.
Nínú situation bẹ́ẹ̀ yẹn, it will be, ẹ máa gbọ́, it will be difficult. Ṣó ti yẹ yín sìn, fún láti pariwo lé Àgbàlá lórí? Ṣó ti yẹ yín?
Ọ̀dà mà.
According to, ẹ máa gbọ́, ó dùn mí pé mò ń lo fóònù kẹ fóònù méjì ni mò ń lò. Do you understand? Mi ì bá play àwọn kankan. No, ẹ ní sùúrù sir. Ṣẹ́rí, mi ì bá play àwọn kankan fún yín. Ṣẹ́rí, èmi ò ṣẹ́rí mi ò wọ́n ti pause life.
Ẹ Sister Supreme Baby.
No.
Ẹ gbọ́.
Nam.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Yeah.
Ẹni wípé ìgbà tí Muideen tí ó wọ́n kó chájà fún, ó kó àwọn kìnìún, ó kó àwọn fóònù wá sí ilé láti wá jà tó pé ó ní kílókọ rẹ̀, ó ní solar nílé láti charge fóònù, àbẹ́ẹ̀kọ́? Now, ẹ wá sọ̀rọ̀ kan, ẹni pé ó wá lọ sọ́fíìsì láti lọ clean ọ́fíìsì pásítọ̀.
Yes, ó máa ń lọ according to the pastor, yeah.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Yes, ma'am.
Ẹni pé ó lọ sọ́fíìsì pásítọ̀ láti lọ clean ọ́fíìsì pásítọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Later ló wá padà ní àwọn tó wá fẹ́ gba fóònù.
Fóònù.
Wọ́n ń dà láàmú lọ́fíìsì pásítọ̀, àbí?
Wọ́n pè é wípé àwọn fẹ́ gba fóònù àwọn, bẹ́ẹ̀ ni.
Yes, ó wá tibẹ̀ wá padà lọ sí àbí?
Lọ sílé, Bẹ́ẹ̀ ni.
Ilé ara rẹ̀, àbí?
Ó lọlé.
Ìgbà tó wá lọ sílé ara rẹ̀ yẹn, ìgbà tó wá bá pásítọ̀ àti ìyàwó ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Náà ìbéèrè wọn bí léèrè pé ìgbà yẹn tí wọ́n ti ṣe wedding.
Mo ti sọ, ẹ fọkàn bá ọ̀rọ̀ yìí lọ ni.
Ẹ dákun, alájà, ẹ dákun, mò ń bọ̀, alájà, ẹ dákun, mò ń bọ̀.
Gbogbo ẹ̀ ló yé mi dáadáa.
Yes, ma.
Alájà, ẹ dákun, mò ń bọ̀.
Kò sí ọ̀rọ̀ kankan tó máa fi ní sí kí n tún sọ fún ẹ tí mi ní tún sọ fún ẹ.
Alájà, ẹ dákun, mò ń bọ̀.
Ẹ ṣe iṣẹ́ ìjọ ni mò ń ṣe iṣẹ́ ẹjọ́.
Alájà, ẹ dákun, mò ń bọ̀ mà, ẹ dákun, mò ń bọ̀.
Ó mọ iye èèyàn tí máa gbọ́ rẹ̀ ẹ́.
Alájà. Ẹ dákun, mò ń bọ̀. Alájà, ẹ dákun, mò ń bọ̀. Now, ṣé ìgbà tí ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ mò ń bọ̀, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ò ní ẹ̀tọ́ láti máa gbé pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀ nínú ilé, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Ebi pásítọ̀ ìgbọ́dọ̀ pásítọ̀ ló wà.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Wọn ò ní ẹ̀tọ́ láti jọ máa gbé papọ̀ nínú ilé torí kò sí ìfẹ́ sínú ilé.
Ṣé rí nǹkan tí mò ń sọ nìyẹn yìí pé ẹ máa gbọ́, assumption lẹ́ ń ṣe, lẹ́ ń sọ nǹkan tó ṣe. Ẹ má ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí, tí ẹ bá gbọ́ ẹjọ́ lẹ́nu àwọn tí ó ṣẹlẹ̀ sí, you will keep beating around the bush. Ṣó ti yẹ yín sìn? You will keep beating around the bush. Èmi ń sọ fún yín nǹkan tẹ̀mí gbọ́ lèmi ń relate fún yín.
Ẹ máa gbọ́.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mò ń gbọ́ yín mà.
Wọ́n ti jọ ń gbé before wedding.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Muyideen.
Ṣó ti yẹ yín sìn? So kò dẹ̀ possible kí Muyideen rí Démọ́lá pẹ̀lú ìyàwó ẹ̀ kó pariwo ikú fẹ́ pa ni. Tí ó bá ní kókó wá mú ìyàwó ẹ̀ lẹ́sẹ̀ ẹlẹ́gàn, òun fẹ́ bá sùn, ṣó ní ó ní that gut láti query mọ Àgbàlá? Ẹ get nǹkan tí mi sọ? The number one of the ṣé ẹ get nǹkan no nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Ẹjọ́.
So ẹ má kò ní sẹ́yìn pé bóyá ẹ kí ló dé tí ò pariwo, ó fẹ́ pariwo nínú ibẹ̀ yẹn, ṣe ẹ fẹ́ pa ni? Ah ah.
Ẹ máa gbọ́ mà. Àǹtí, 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 ẹ jẹ́ kọ́ kàn mà.
Ẹ dúró, ẹ má argue mọ́, ẹ má argue mọ́.
Alájà, Alájà, you argue.
Sister mi, sister mi.
Naam.
Your point is that kò ní lè sọ̀rọ̀, máa ń gbà yẹ kí n bóun sọ̀rọ̀.
Okay.
The point tó clear ni wípé tó bá sìn yẹn, kò lè sọ̀rọ̀ ń bẹ̀ yẹn.
Of course.
Ṣé ohun tí mi sọ yẹn? Nítorí bí àárín yẹn ṣe rí.
Bẹ́ẹ̀ ni mà.
Tó wá lùpà tó bá rí nínú ọ̀rọ̀ tí mo sọ.
Bẹ́ẹ̀ ni mà.
Mo sọ wípé maybe because of àwọn dòǹgárì ẹ̀ tó kó síbẹ̀ pé wọ́n lè ṣe kankan fún un.
Bẹ́ẹ̀ ni.
But kí ló ṣe wedding yẹn fún?
God bless you.
Ó bá yẹn rìn láti bẹ̀ yẹn dé distance tó sọ yẹn, kò fọ̀rọ̀ yẹn ṣàṣírí lọ́wọ́ yẹn.
Mama.
That means wọ́n restrict movement yẹn.
Alájà. Alájà.
Wípé kó má jáde.
Alájà.
So
Assumption, alájà.
Yes.
Ṣe rí eléyìí tẹ́ ń sọ yẹn?
Yes.
Bó ṣe bẹ́ẹ̀ ni ẹni tó tí number 6 ẹ̀ bá kún, bó ṣe yẹ kó sọ̀rọ̀ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín sìn?
But ṣé Muyideen ní gut yẹn láti challenge order Àgbàlá Gabriel? That is the question. Is he bold enough?
Ọ̀dà mà. Ẹ ló mà.
Is he bold enough?
Ẹ̀kọ́ tẹ̀mí ń sọ.
Ṣó ti yé yín sìn?
Alájà.
Mo ń gbọ́.
Number one, ó mọ̀ pé òun máa lose. Ibẹ̀ nílé ẹ̀ wà. Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mọ́mì, ẹ máa gbọ́.
Defamation of
Ibẹ̀ nílé rẹ̀ wà, ibẹ̀ ní ṣọ́ọ̀pù rẹ̀ wà.
Mo ń gbọ́.
Ṣó ti yé? He have a lot to lose. Ó ní òun farada with the hope wípé ṣó ti yé yín nǹkan tí mi sọ
Ọ̀dà mà.
Nǹkan sọ ṣé kò wá nísìnyí báyìí ń sìn nǹkan.
sìn? Now, nígbà tó wá ní pé bí nílùú yẹn ti pọ̀ jù, ṣó ti yé yín sìn?
Nǹkan tẹ̀mí tiẹ̀ fẹ́ fàyọ.
Òun ló mò ń gbọ́ yín.
Màá ní àṣírí ẹ lọ́wọ́, wàhálà sí mi lọ́wọ́, wàá tún wá máa nà mí tó dẹ̀ possible bẹ́ẹ̀,
Ṣé rí nǹkan tẹ̀mí fẹ́ sọ ni wípé ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Yes ma.
Nǹkan tẹ̀mí èmi ti sọ yẹn, mo ti kúrò lórí yẹn wípé èmi rò pé Àgbàlá Gabriel aya olè kókó ní àṣírí yẹn lọ́wọ́, ó máa tún nà ìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ó tún máa nà á.
Tí ẹ bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ accept fúnra wa. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn di argument bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí nǹkan tẹ̀mí fẹ́ fàyọ ni wípé ó ní àwọn proof ẹ̀ lọ́wọ́ o,
Ẹ wá join mi lórí TikTok, Supreme Babe.
Ẹ yes,
defamation of character, ó ní iye ẹ̀wọ̀n tó ń fi wọ́n sí.
bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú mọ́, ẹ jẹ́ kí n clarify àwọn comment kan lọ ní background ibẹ̀ yẹn mà.
Kí ó má jẹ́ wọ́n ó jáde fún rẹ̀ ni o, àbí wọ́n gbé jáde ni o.
Yes ma.
Alájà, ẹ dákun, ẹ jẹ́ ká padà sórí ẹ
Ṣe rí?
Ẹ má ṣe rí, ẹ bá ní ká wà lórí ọ̀rọ̀ comment.
dákun ẹ
Ok, mo ti ignore wọn. Ok, ẹ jẹ́ ignore wọn.
Ẹ máa comment ní moment báyìí.
Supreme Supreme Baby, ẹ dákun, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ alájà.
Ok ma, ok ma. Yes.
Ní tí
Yes, ok.
Èyí tẹ̀mí ṣàfẹ́ ní àwọn
alájà ń sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé kó má ta ní sí méjì àwọn àfa.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ legal act tó wà on. Ẹ ṣe rí gbogbo yẹn, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ the more, ẹ máa gbọ́, tó bá jẹ́ pé ẹ̀ ń wo show tèmi.
Ẹ ṣe ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìbéèrè tèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ yín, ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀bọ́n tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé àwọn pé nìsín ẹni pé alájà máa lo assumption torí pé kò sojú abẹ́ẹ̀kọ́.
Yes sir. Oh, ok. Kọ́ máa lo assumption. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Now, ẹ̀yin náà dẹ̀ sí re, ẹ̀yin ti contact Muyideen, ẹ̀ ti bá sọ̀rọ̀.
èmi ò ti assume, èmi máa sọ̀rọ̀, èmi máa clear ni.
Èmi bá a sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Bọ́ sí àwọn pé Muyideen ni ó sọ̀rọ̀ fún yín, ẹ̀ gbọ́ tẹnu Àgbàlá Gabriel, so ẹ̀yin náà ẹ̀ gbọ́ wrong to conclusion pé bó ṣe rí nìyí.
It's based in tó ṣẹlẹ̀ ní wípé mò ń gbọ́ yín.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ̀yin náà ò gbọ́dọ̀ run to conclusion wípé bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn, torí pé ọ̀rọ̀ ẹnìkan lẹ ti gbọ́, ẹ gbọ́ lẹ́nu ọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Á dà fún yín.
Èkejì wọ́n fẹ́ mú jáde ní wípé, ẹ máa gbọ́, èkejì wọ́n fẹ́ mú jáde níbẹ̀ ni wípé tá a bá wọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ wípé Gabriel Àgbàlá Muyideen ti kọ́ ti sọ̀rọ̀ kan síwájú tó jẹ́ ká mọ̀ wípé tó bá sọ̀rọ̀, irọ́ pọ̀ ní ọ̀rọ̀ rẹ̀ àkọ́kọ́.
Don't go to that side.
A lè sọ, a lè fi yẹn judge ẹ̀ ń tó ṣẹlẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mò ń gbọ́ yín.
Ṣé ẹ mọ̀ pé ó ti sọ fún ẹ mọ̀ pé ó sọ pé wọ́n mú mi kì í gbà kan.
Yes, ó sì dúró lórí mimic yẹn o.
Bí máa ṣọ́ ìfẹ́ argument.
Ṣé pé lẹ́tà ó padà wá nígbà tó dé sí, nígbà tó lọ sí human rights, ó ní lóòótọ́ òun béèrè, ó ní ọ̀rọ̀ yẹn wáyé, ó
Ṣẹ́rí tí mi mí kì í fagilé jàre.
Ṣe rí yẹn?
lọ́rọ̀ yẹn wáyé láàrin wọn àti
Ṣe rí ọ̀rọ̀ láàrin òun àti Kẹ́hìndé sà, ọbí Sọlálékan?
ẹ.
Ṣe rí ọ̀rọ̀ láàárín òun àti Kẹ́hìndé àti ẹnu ẹni sùúrù mi sọ pé rọ ni.
Irọ́ ni
Ṣó ti yé yín?
àtọ̀ ẹ
Because èmi gan sọ fún mo ní voice ẹ yìí sún, ó ti súnmọ́ tiẹ̀ jù. Ṣó ti yé yín sìn? Ó dẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún women rights.
tó ní nǹkan
Ṣó ti yé yín sìn? Ó ní wípé àwọn, ẹ máa gbọ́, ó ní cut and sew wà nínú statement yẹn.
gbèsè kò mọ̀.
Ṣó ti yé yín sìn? Ṣé ẹ mọ̀ pé ó sì dúró lórí ọ̀rọ̀ mimic nígbà tó lọ sí ọ̀dọ̀? Mo dẹ̀ sọ fún mo ní tó mimic ẹ̀ tó bá gbé mimic ẹ̀, ó pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ lórí ọ̀rọ̀ mimic ẹ̀ yìí.
Ṣẹ́rí láàrin ẹ̀yin àti ẹ̀, ṣẹ́rí láàrin ẹ̀yin àti ẹ̀ ìní
Mo ní ó pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ.
Mímí òun ló ń sọ̀rọ̀.
ẹ máa gbọ́ mà láàrin ẹ̀yin àti ẹ̀.
Òun ló ń sọ̀rọ̀. Mo sọ pé ó ní cut and sew wà ń bẹ̀, mi mọ̀, òun ló mọ túmọ̀.
Ẹ ṣẹ́rí, ẹ máa gbọ́, ṣẹ́rí
Yeah.
Ṣẹ́rí nǹkan tẹ̀mí fẹ́ sọ.
láàrin ẹ̀yin àti ẹ̀, láàrin ẹ̀yin àti ẹ̀, òun ló lè sọ ọ̀rọ̀ yẹn.
Tí Muyideen bá dá rẹ̀ lójú, kó má bí a defendant. Kó má bí a defendant. Ẹ jọ sà, ẹ jọ tó ní máa short program yìí down sí.
Ok ma.
Okay.
Kí Muyideen má bí a defendant. Tó bá dá rẹ̀ lójú, ẹ jẹ́ kó sún Àgbàlá Gabriel sí court.
Ọ̀rọ̀ wọn ti wà ní kinní already, mọ́mì.
Tó bá dá rẹ̀ lójú.
Mọ́mì, mọ́mì, mo kàn fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ṣó ti yé yín mà? Ṣe rí, ẹ jẹ́ ká stop.
Ẹ ń bọ̀lẹ̀ ní ọ̀wà already. Ń bọ̀lẹ̀ ní ọ̀wà already.
Ọ̀rọ̀ wọn ti wà lọ́wọ́dọ̀ legal practitioner already. Ṣó ti yé yín sìn? So nǹkan tí èmi kàn fẹ́, tẹ́ bá lọ sórí, ẹ máa gbọ́ mọ́mì, ẹ máa gbọ́ mọ́mì.
Wà ń bẹ̀.
Ṣe
Wọ́n ti kóra wọn lọ sí station. Wọ́n ti ẹ mọ́ pọ̀ jọ jọ. Wọ́n ti kọ petition mẹ́rin. Ẹ ní sùúrù fèmí náà. Wọ́n ti mọ̀ bọ́rọ̀ wọn wà ń bẹ̀. Wọ́n ti kọ petition mẹ́rin against us.
okay.
Àní civil case. This is what we call civil case.
Okay, what about the criminal part of it?
Fúnra rẹ̀, Muyideen fúnra rẹ̀ tẹ́mi ń wò wájú mi.
Okay ma.
Ó gbé Àgbàlá lọ sí court.
Èwo ni kírímà tó wà ń fẹ́ mà?
What about the criminal part of it, ma?
Ẹ̀tọ́ ẹ̀ ó lè pe civil case.
Ma?
Criminal part of kìíní yẹn ọ̀tọ̀. Ọ̀rọ̀ police station yẹn overnight ló ń pè.
Okay ma.
Àní kò ń pe civil case.
Ẹbí àwọn tó pè á sọ fún yín pé woman yẹn mọ nǹkan tó ń sọ.
Okay, about fundamental human rights you are talking about.
Muyideen lọ sí Àgbàlá Gabriel.
Fundamental human rights, àbí? Kán lọ prove. Okay, yes.
Ah, yes, na kó lè claim right ẹ̀, whatever tó bá fẹ́ sọ.
Ẹ ṣe rí case yìí máa wà interesting gan.
Ó gbé lọ sí court.
Ṣe rí, ẹ máa gbọ́. Ṣe rí, ẹ jẹ́ kí èmi sọ nǹkan kankan. Ṣe rí àwọn àfà temple, ṣó ti yé yín?
Eléyìí tó ń fà lọ́wọ́ yìí, criminal aspect ni.
Máa kò sẹ́ni tó ń fún àwọn àkànbí.
Mummy alájà, case wọn yìí ti kọjá níta lè jọ máa jókòó sórí social media discuss.
Ẹ bẹ́ẹ̀ ni ṣe rí àwọn.
Ṣó ti yé yín sìn? Ṣe rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Mr. Lekan, ẹ ní sùúrù fún mi, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ tẹ́ bá lọ wo,
Ìwọ ló fẹ́ fàágùn. Èmi fẹ́ ṣe àwọn àlejò ló ọ̀rọ̀ Muyideen.
èmi ò fákùn, èmi ń try láti cut ẹ̀ short ní wípé tẹ́ bá wá sórí program mi, mo sọ pé ẹni tó bá love Àgbàlá Gabriel kó yé come fún Muyideen àti Àgbàlá Gabriel.
No.
That is my tí mo advocate lórí platform mi, òun nìyẹn. Stop coming for Muyideen, staging show for Muyideen. Stop staging for show for Àgbàlá Gabriel.
Ah, jẹ́ kí n sọ
Ẹ máa gbọ́ mi, mummy. Stop staging show for Muyideen. Stop coming after Àgbàlá Gabriel.
Ṣé o máa aláwọ̀ ká sọ̀rọ̀?
Mo ń gbọ́ yín mà. Ẹ̀yin ojú yín máa bó.
Ok. Ṣé orí ẹ̀kọ́ tèmi fẹ́ sọ? Ẹ gbogbo àwọn èèyàn,
Hello?
èèyàn ní right. Wọ́n bú ọba orí ìtẹ́. Wọ́n against ọba orí ìtẹ́.
Hello? Hello?
Wọ́n insult the whole president. Wọ́n against gbogbo effort ẹ̀.
Ẹ kọ́ lẹ́nu.
Ṣé ohun tí mi sọ yé?
Ṣé ni?
Yes sir.
Bẹ́ẹ̀ tí nǹkan tèmi sọ, everybody ló ní right lábẹ́ òfin láti sọ̀rọ̀.
Ok, ah, ìjọba mo pẹ́ dé lánàá torí àwọn ní pé tí ọ̀dọ́ ni mo ti wọlé ni a tó ti gbé jáde láàárọ̀ yìí lọ sí church kẹ̀kẹ́ bá tí mo bí mo
Freedom of speech ló wà. Kí ni Àgbàlá Gabriel? Kí ni Muyideen táwọn kan ò ní lè ṣe? Ẹgbẹ́ bó bá ṣe ní lójú oníkálukú, wọ́n lè wá wọ́n wá sọ. My own point of view lèmi sọ yìí.
ẹ ṣe gan.
Your own point of view ni wọ́n sọ.
Mo ní mo dé lánàá, mo lánàá, ẹ ṣe gẹ̀ẹ́sẹ̀.
Bàbá gbogbo wa àsínbẹ̀.
Ah no, ah no, no, no.
Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? We are not there, àsínbẹ̀ rárá. A kàn ń sọ àjẹ́ ń wò wípé èwo ló lè favour Muyideen.
Ah no, ah no, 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 no. Impossible.
Mr. Lekan, ẹ bá wa mute ká lè gbọ́ nǹkan tá Alájà ń sọ. Mr. Lekan, ẹ mute ọ̀dọ̀ yín.
Èmi ni wípé gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká máa wo ibi tó máa bọ́rọ̀ yẹn lọ. Bẹ̀tẹ̀ èyí tẹ̀mí wà áfítà gangan gangan ní ti àwọn àáfàá wa kọjọ́ torí tọ́lọ́run tàbí Muhammad sallallahu alaihi wasallam, kọ́ má jẹ́ kí àbàwọ́n kankan kó tako sí aṣọ àlà wọn. Kọ́ wà very careful. Kọ́ dẹ
Àgbọ́ yín mọ́ mà o.
pẹ́. Ẹ̀hún náà ni mò ń sọ. Mo ní tèmi ni pé kọ́wọn àáfàá wa kọ́ dẹjú, kọ́ rí mọ́, kọ́ wo ọ̀tún, kọ́ wo òsì. N tó máa taṣọ sí epo àlà wọn, kọ́lọ́run má jẹ́ kán rí. N tèmi bá wá nìyẹn.
Àmì o,
Ṣé gbogbo ágì Muyideen yẹn, I am less concerned. Ìbáyìí tí mo rí, tí mo mọ̀, tí mo fẹ́ sọ ń bẹ̀ ni mo ti sọ yẹn. So gbogbo ibi tó bá fẹ́ jẹ́ tí Muyideen bá mọ right ẹ̀, kó gbàgbàlà lọ sí court, kó lọ pé civil case.
court lọ bẹ́ẹ̀ ni.
Bàgbàlà bá dẹ̀ lòun náà ló fẹ́ gbé lọ. Tèmi ni wípé ilé Muyideen is out of inú court church premises.
No church premises ẹ bẹ́ẹ̀ ni.
So tọmọ àfáà wa yẹn lèmi wà after.
But àwọn àfáà nìkan kọ́ ló wà láfítà Muyideen mà.
Wípé ṣàlàyé wọn tó bá lọ pé àmọ́ wípé àwọn èèyàn ò lè wá fọ́rọ̀ Muyideen, wọ́n wá.
Ṣé àwọn pé pásítọ̀ wà lára àwọn tí wọ́n ṣe kinní fún Muyideen?
Ẹ bẹ́ẹ̀ ni, a rí àwọn pásọ̀ kọ̀ọ̀kan tó wà ní support of me.
Pásítọ̀ wà, pásítọ̀ àwọn ẹ̀kan ó kàn wà unfortunate pé àwọn àfáà lẹ́ẹ̀kan ń rí pé bóyá torí pé àfáà Fọlọ́runṣọ́ ò mọ Muyideen rí, iṣẹ́ mọ̀.
A ní
Àfáà Fọlọ́runṣọ́ ò mọ, èèyàn kan ló contact àfáà Fọlọ́runṣọ́ pé kó bá òun wá Muyideen.
Bó ṣe máa rí nìyẹn, èmi ò mẹ́ńṣẹ̀ orúkọ anybody lórí má
Mo kàn ń sọ, ẹ má bínú.
bó ṣe rí náà nìyẹn.
mẹ́ńṣẹ̀ orúkọ anybody mọ́.
Ok.
Àmọ́ ọ̀kan tẹ̀mí rí ń bẹ̀ ni wípé bí bó ṣe rí nìyẹn, àwọn Christian mi á jà fún Muyideen, àwọn Muslim mi á jà fún, àwọn Christian mi á jà
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ẹ má jẹ́ ká channel ẹ̀ sọ́dọ̀ àwọn àfáà.
fún Àgbàlá
Àwọn àfáà ní torí religion yẹn, ẹ jẹ́ ká gbé religion sẹ́gbẹ̀ẹ́ kan mà.
wa pátápátá novice ni wá.
Ẹ jẹ́ ká gbé religion kúrò ńbẹ̀ mà.
A rí àwọn Kìrìsìtẹ́nì, a rí àwọn pásọ̀ míì, a rí àwọn pásọ̀ míì bíi
Ẹ jẹ́ ká yọ religion kúrò ńbẹ̀ mà.
Ìgbà tó ń ṣe
Bẹ́ẹ̀ ni.
méjì mẹ́ta tí
àlàyé náà ni wọ́n náà ló ṣe àlàyé lọ síbẹ̀, drag wa lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Ibi tí mo fẹ́ sọ níbẹ̀ náà nìyẹn mà.
Bó ṣe máa rí nìyẹn lábẹ́ òfin orílẹ̀-èdè wa.
Ibi tí mo fẹ́ sọ náà nìyẹn, mummy. Yes ma.
Ọlọ́run
Ibi tí mo fẹ́ sọ nìyẹn mà, pé ẹ má jẹ́ ká máa pariwo àwọn àfáà.
Oníkálukú ní ẹ̀tọ́.
Àwọn àfáà kọ́.
Kò dẹ̀ lè sí nǹkan tó lè já ìjà ẹ̀sìn sílẹ̀. Ọmọ ìyá jọ ní gbogbo wa.
God bless you ma. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Eléyìí ọmọ eventually resolve ẹ̀.
Exactly.
Èèyàn kọ́kọ́ ò lè lọ ṣẹ̀wọ̀n nítorí èèyàn kan.
Nítorí anybody.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So ẹ má jẹ́ ká máa pariwo àwọn àfáà.
Gbogbo yín pátápátá.
Àfáà doesn't, religion doesn't have anything to do with ọ̀rọ̀ Muyideen.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé Ọlọ́wà.
Ṣe gbọ́ mà? Ẹ gbogbo ẹ tó wà ń bẹ̀. Muslim ò ní wà, ẹ má jẹ́ ká máa pariwo Christian ní Muslim ní.
Bẹ́ẹ̀ ni àánú kíjà.
No, please. Ẹ jẹ́ ká, it's not about religion, it's about humanity.
Ọdún àmọ́ bá ṣe náà wà bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan tó jọ mọ́rọ̀ Christian. Ọmọ ìyájọ ni wá.
Bẹ́ẹ̀ ni nàá, bẹ́ẹ̀ ni nàá.
Ẹ ní sùúrù fúnra yín, ọmọ ìyájọ ni wá. Kò sí nǹkan kan, ọ̀rọ̀ eléyìí kọ́ ló máa dọ́rọ̀ ẹ̀ sílẹ̀. It has
Exactly.
Láíláí, láíláí, láíláí.
nothing to do pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn rárá. Ẹ má jẹ́ kó tiẹ̀ gbé lura wọn rárá, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èmi àti yín àjọra àánú gbà.
Ẹ ṣé, mo dúpẹ́, ìfẹ́ mi lẹ́ni.
Alájà yìí.
Àmín, ẹ ṣé gan mọ́mí. It's nice come first time tí máa wá sí show tí kíni yín nìyí.
Àánú àfọ̀hún fẹ́mi àtẹ̀yìn.
Àmín mà, ẹ ṣé gan mà.
Àmín o, àmín o, àmín o.
Ó dàbọ̀ mà.
Alájà, ẹ kú ètò, ọ̀dàwọ̀ máa o, ẹ dàbọ̀.
All right, ẹ ṣé, mo dúpẹ́. May God bless you all. Ẹ ṣeun.
Yes ma o. Yes ma.
Ẹ ṣé gan ni. Bye. All right, masala.
Mi máa ríra mi jábọ̀. Ra mi jábọ̀, ra mi jábọ̀. Ẹ̀yin ojú yín máa bó. Ṣe rí hypocrite? Ṣe rí báwọn èèyàn wá ṣe ń ronú? Ìyá mi aláṣọ àdúrà, bóò ní sísítà mi, akúsinmi ẹni. Ṣe rí báwọn èèyàn wá ṣe ń ronú? Ẹ wo bọ́n ṣe ń lọ. Wọ́n pa ẹ̀ ń pariwo Muyideen, pariwo Muyideen. Ṣé Muyideen, ṣé bàgbàlá Gabriel ló kọ́kọ́ lọ competition, ló kọ́kọ́ gbọ́dọ̀ kínní lọ, commissioner of police lọ? Ẹ ìgbà yẹn ló ó pe ìyàwó Muyideen lọ́wọ́, wọ́n jọ lọ sẹ́lẹ̀yẹlé lọ́kọ́ lọ rí kínní. Ìgbà yẹn náà pe Muyideen wípé kí Muyideen wá, tí Muyideen fi sọ wípé kán pe Oríyọmí Hamzat. That was the beginning of the case. Díjọ́ wo ni Muyideen ṣẹ̀ṣẹ̀ lọ rí lọ competition lọ́dọ̀ AIG lọ́ṣogbo? Ìjọ́ wo ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ submit? Ìjọ́ wo ni Muyideen ṣẹ̀ṣẹ̀ lọ kọ statement? But Àgbàlá Gabriel ti lọ pẹ̀lú ìyàwó Muyideen lọ sí Ẹlẹ́yẹlé lọ́dọ̀ commissioner of police. Ẹ alábòsílẹ̀ yẹn o. Ah, àbòsí yín pọ̀ mẹ́, àbòsí yín pọ̀. Eye, stop dragging. Mo sọ, stop dragging Muyideen. Mo ti máa ń pariwo, stop dragging Muyideen. The more you drag Muyideen, the more. Ah, ẹ jẹ́ ń lọ sórí TikTok. Àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n gbẹnu kalẹ̀. Mi dẹ̀ ní mi ní intention àti ṣe show. Mi ní intention àti ṣe show rárá rárá. Ok, woman yẹn ṣì wà ń bẹ̀. Mi ní intention àti ṣe show bó ẹ jẹ́ mi àti TikTok hàn kì í ṣọ̀rẹ́ lọ títí torí àwọn yẹ. Èmi àti TikTok ò kì í ṣọ̀rẹ́, ẹ mọ̀, a kì í ṣọ̀rẹ́. Mi ì ṣọ̀rẹ́, mi ì ṣọ̀rẹ́ TikTok, mi ò ṣọ̀rẹ́ TikTok. The more you come on and drag Muyideen, the more problem you are going to put Àgbàlá. And the people think that I am joking. Mo ń sọ fún àwọn yẹn sìn wípé, look, mo ní I am part of this. Àwọn yẹn kankan, ah, Supreme, irọ́ ló ń pa, irọ́ ẹ pọ̀. Supreme, Supreme ń parọ́, irọ́ pé Supreme, Supreme ń parọ́, Supreme baby yìí ń parọ́. Do I look like, what do I have to gain by coming out to tell you lies? Mi ò hate Àgbàlá Gabriel for anything. Kí mo fẹ́ hate ẹ̀ fún? Why do I want to hate him? Eh? Gbogbo yín sìn ẹ̀ ń pariwo. Ó ní ẹ̀yìn Pastor Jeremiah, Pastor Jeremiah ń sìn nígbà tí tó ṣàkárà, kí lorúkọ ẹ̀, Very Dark Man, tíyẹn ra gbogbo, kí ló ń porúkọ ẹ̀ tó ń tà, gbogbo pure water tó ń tà, tíyẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ní NAFDAC. Ẹ ìyẹn béèrè lọ́wọ́ Very Dark Man pé ṣó ní NAFDAC. Tó Very Dark Man béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Are you sure you have that NAFDAC? Omi, gbogbo omi tó ń rọ fún àwọn èèyàn tó ní kán máa mu yìí, hope you have NAFDAC." NAFDAC ló béèrè lọ́wọ́ ẹ̀ o. Olóòṣọṣẹ ẹ̀dẹ̀ mọ́ Very Dark Man pẹ̀lú ọ̀rọ̀ NAFDAC number, pé ṣé ọṣẹ tó ń tà yìí tó ló ń kí ọ wàhálà ìṣòro náà ayé àwọn èèyàn, ṣé o ní NAFDAC fún? Ó ṣàkárá, ó ṣe gidigidi, ó ṣe lọ bí ìgbà tó jẹ́ wípé is something. Ẹ ó la 1 million lawsuit mọ́ Very Dark Man, boom. Kéèyàn lóun ta "I must carry my baby, my twins, omi spray water, ₦10,000, kíní kan of kíní kan, ₦5,000." Ó list gbogbo ẹ̀jọ́ sórí website, ó lọ ń tà ń bẹ̀, and he's claiming to be a billionaire. Ó lóun billionaire, lòun billionaire in the account. Ẹjọ́ kí ni iṣẹ́? EFCC will investigate him. Stop clapping for the pastors. Stop clapping for them. They are more selfish than nǹkan tẹ́ ń rí tí wọ́n wá ń ṣe níta. They are more selfish. They are devil. But because he is a pastor, you think he is who? Muyideen have potentials more than Agbala Gabriel. Agbala Gabriel ò ṣe any training, kò ní certificate kan báyìí. Secondary school dropout ni, number one. Number two, he was a conductor for years, drummer, ó ń lùlù lẹ́yìn eléré for good 10 years. Ọmọdún mélòó ní Àgbàlá Gabriel? But when you ask Muyideen, iṣẹ́ wo ni Muyideen kọ́? Muyideen kọ́ kí ló pè kíní kan And kìíní kan and kìíní kan kìíní kan and charger and coil àbí nǹkan, mo ti gbàgbé bó ṣe porúkọ, bó ṣe sọ òyìnbó ẹ̀ yẹn. So he have a certificate, he have potentials. Because he doesn't have money. You now make him who? You make him a poor guy because Muyideen doesn't have money. Because Muyideen ó struggle nínú go slow. Because Muyideen ó lọ wò pé eléyìí tó ń fi máa tọrọ jẹ, jẹ́ kí n lọ struggle. Ó dẹ̀ mú ìwọ̀n bọ́. Ṣé báwọn kan náà lọ ń gba mineral ta tó yẹ pé gbogbo ọjà tí wọ́n gbé lórí kò pé ₦5,000, tí wọ́n ń kiri nínú ní gáràjì káàkiri, tí wọ́n máa gbé drinks sórí, gbogbo drinks tó wà lórí wọn kò pé ₦5,000. Wọ́n dẹ̀ lọ gbà tà ní. At the end of the day, ₦200 péré ní gain wọ́n bẹ̀. But Muyideen ni ò ta nǹkan tó ń tà fún yàn. He own his own business. Why are you missing it? Why are you getting it wrong? Why? Why are you so naive? Somebody that doesn't beg for help, somebody that was doing his business, he doesn't beg you for help. You are the one that walk towards him. That mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ó tún insist pé òun ò fẹsẹ̀, ipò òun ò wá. Ó sì tún ó insist pé ó gbọ́dọ̀ wá, ó gbọ́dọ̀ wá, kò tún wá. Ó tún padà lọ, ó tún lọ padà lọ gbé. Tí ò bá sí nǹkan, ọmọ yẹn dẹ̀ sọ pé there must be something. Ah, pé tí ò bá ṣe pé nǹkan kan láti wà ń bẹ̀ ni, there must be something behind it. Kí ló dé tó jẹ́ pé èmi? Why are you inviting me to church? Mo ń mu tí, mo mu sìgá, kò hide ẹ̀ náà. Kò dẹ̀ gbowó lọ́wọ́ anybody, anybody ò ṣe donation fún nígbà tó mu ọtí, tó mu sìgá. Àwọn gbogbo ẹ̀yin ọkùnrin yìí, gbogbo yín ní tẹ́ bá ti kúrò, ẹ lọ mu ọtí, ẹ mu pepper soup, ẹ gbóbìnrin wọnú ilé aṣẹ́wó. Ètò mu gbónu yín mu gbó. Ẹ kò bẹ̀bẹ̀ fún anything. Ẹ wá ń pe ẹ Muyideen lè tààyàn, Muyideen lè tààyàn, ó sọ ọ̀nà kò lè ṣọ́dẹ̀ lè pè ní iṣẹ́ fìpò pọlọ ẹ̀kú ni. Nítorí pé dọ̀tí yẹn, ṣọ́pọ̀nù máa ń tajà ni, òpònú máa ń tajà nú go slow. Àbẹ́ ẹ̀mọ̀ pọ́nmọ́ àwọn ọmọ street ló ń tajà nú go slow. You dey wine God ni. Ẹ ní láti visit babaláwo, ẹ ní láti visit ilé oníṣègùn to understand what is going on between Demola and Muyideen. Ṣé rí pastor yẹn, ẹ já pastor yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. That is when you be able to see what exactly to transpire between them. Ṣé rí the moment ẹ bá ṣe ń fi pastor sí orúkọ Demola, ẹ ní sọ tòótọ́, ẹ ní sọ tòótọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ṣé rí pastor yẹn ni ló jẹ́ kí Demola fail woefully. Ẹ kọ́kọ́ já pastor yẹn kúrò lẹ́yìn ẹ̀, ẹ fi gbé, ẹ gbé gẹ́gẹ́ bí normal person. Ẹ gbé pastor yẹn gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ já kúrò lẹ́yìn orúkọ Demola. Tẹ́ bá ti sọ pé pastor ẹ is a boy, ẹ gbé pastor yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹni tẹ́ bá fi pastor yẹn sí, ẹ fi ń kó bá Demola sí ni. Èmi ń sọ wípé Demola, éèjì tí Demola wà, éèjì tí ó jẹ́ wípé tó máa gbé obìnrin kan síbí, tó máa gbé obìnrin kan síbí, tó máa ṣe fàájì, ó ní éèjì tí Demola wà. Èyí Demola ló lọ tirẹ̀ bọ early marriage. Time táwọn ọkùnrin máa mess up gidi gan, ó ní éèjì tí Demola wà. I cannot blame him. I'm not blaming him. Ẹ̀yin lẹ ń rí as a big man. No. Demola is still that young adult. Gbogbo àwọn nǹkan tó kò sí ní èyí máa ń sọ pé àgbà wa búra bẹ́ẹ̀ yóò bá ṣèyàn rí, ewé sì ní Démọ́lá, ọmọdé sì ní Démọ́lá. Ṣé rí pásítọ̀ yẹn, òun ló jẹ́ kó máa hide ṣe àwọn nǹkan tó ń ṣe, kò ní láti hide. Òun ló kiri ẹ̀bọ́nú pé òun pásítọ̀. Tí ò bá kiri ẹ̀bọ́ pásítọ̀, ẹjọ́ torí Ọlọ́run, what is big deal inú nǹkan tí Démọ́lá ṣe? Ẹgẹ́ ìsìnkan tí mi sọ́nsìn, Muyideen ló gọ̀ tó fẹnu ọra tó go ahead with the marriage tó ṣe. Gbàwèrè mi ò gbàwèrè, kò ń ṣe yín, ò ṣe wàhálà, kò fàjà lọ, ó máa lọ ṣe wedding. Ah, mo sorry gan o, bí daddy ló ń pe Démọ́lá ni o, whatever. Mo sorry gan, I cannot go ahead with this marriage. I cannot go ahead with this marriage. But ó agree lẹ́yìn ìgbà tó o sọ wípé o ká wọn, you still agree to do marriage, to go to registry. Eh? So nǹkan tó fẹ́ lose, tó torí ẹ̀ accept nonsense, ipò wá padà walk away from it, which was your business The house, according to what he said. Ó lóun wò pé níbo lòun tún fẹ́, níbo ni kóun wá lọ nígbà tóun bá torí pé òun káwọn méjèèjì mú, tóun wá torí ẹ̀ tóun wá kúrò mẹ́ ní tí ò fẹ́ ṣe ló padà wá ṣe nígbà torí pé mi òun fẹ́ bọ́. You people are not asking that question wípé kí ló lè. You are not asking that question. You are not asking pé kí ló dé tó fi kéyìn lẹ̀, tó fi mansion tẹ́yìn ni wọ́n kọ́ fún yẹn, comfort zone ẹ̀ yẹn tẹ́yìn ń rí ní gẹ́gẹ́ bí oore. Muyideen ní orí gẹ́gẹ́ bí oore, ó rí gẹ́gẹ́ bí kíní cage. Muyideen ní orí ibẹ̀ yẹn, ilé yẹn tẹ́ ẹ náà kọ́ fún yẹn, gbogbo nǹkan tó ń ṣe fún yẹn, Muyideen ní orí gẹ́gẹ́ bí oore. Bẹ́yìn ṣe ń wò pé oore, ó lóun oore lòun náà kọ́kọ́ rò ọ̀ǹtí tí oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ sí níbẹ̀ yẹn. Stop coming for Muyideen. Stop coming for Muyideen. And stop talking about Agbala Gabriel. Stop it. Demola ò lè wá sọ fún yín nǹkan tójú ẹ̀ ń rí. When you come up in front of camera tó ń rẹ́rìn-ín, you are putting, the more you talk about this matter, the more you come for Muyideen, they see you as bully. The police, they are always on the platform. They saw everything that is going on. Bẹ́yìn ṣe rí kọ́ làwọn ọlọ́pàá ṣe rí gbogbo èèyàn adájọ́ aké. You are saying that civil part of it, defamation of character. Ṣé bí nǹkan kan ló ṣíwájú defamation of character? Àbáwọn kan náà kọ́kọ́ rí defame bẹ̀rẹ̀ tán lọ record Muyideen wá. Pé àwọn bá sọ̀rọ̀, wọ́n wá ń play ẹ̀ fún public because they are trying to defend, to change the narrative of what happened between Muyideen Agbala Gabriel. Tí kankan nù wọ ò bá wọn gbé, tó jẹ́ pé àwọn náà jọ wà, àwọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa rókì ní ọkàn Àgbàlá Gabriel, á máa ró gbìm lọ́kàn Muyideen àti ìyàwó rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀. A sì ń bẹ̀. We are not there. I can't control people. I'm not saying I can control. I'm just saying because ibi tí case dé báyìí, ọ̀dọ̀ yín ni wọ́n ti ń pick point. Ṣọ́ọ̀ṣì yẹn tí wọ́n fi ń ẹ má jẹ́ sọ̀rọ̀ tán. You can say whatever you like, but if you say you love Agbala Gabriel, know what to say about Muyideen. If you say you love Muyideen, you are behind Muyideen, know what to say about Agbala Gabriel. This is what I'm telling you guys. Mind what you say. Irú kí lorúkọ lady tó lọ ṣe ewì fún Muyideen yẹn, ó dá so many things rú. Ewì yẹn ó dá so many things rú fún Demola. Ewì tó ṣe fún Muyideen níjẹ tàbí jẹrin yẹn, èyí mi ni mò ń sọ fún yín wípé ó dá so many things rú fún Demola, because níbi tí wọ́n ti ń hold meeting lọ́wọ́ ni ẹ̀yìn kan ti ju ewì yẹn wọnú platform gbàm. Everybody wá ń gbọ́ pé kí lélẹ̀, kí tún lélẹ̀, ta tún lélẹ̀, kí ló ṣẹlẹ̀. Àwọn èèyàn wá ń sọ pé àwọn tí wọ́n sọ̀rọ̀ in support of Agbala Gabriel, ọwọ́ wọn jábọ́. So àwọn tí wọ́n ń try láti ṣe case tó ń defend Muyideen, wọ́n wá sọ fún pé ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ. It's called bullying. It is called bully. You are bullying Muyideen. I'm telling you. Ẹ ń tọwọ́ bọ̀ lọ́pọlọ. Ẹ ń fún ní the mental torture. Ẹ ń fún ní mental torture. Ẹ ń fún Muyideen ní mental torture. You are ẹ ń ṣe Muyideen bí kò lọ pokùnso. Ṣé gbogbo yẹn ló máa wá ya ìkà bí yín tó máa wá wò ó kó lọ pokùnso nítorí pé ẹ̀ ń defend èèyàn kan? Ṣé Muyideen ní number ní first person tí Àgbàlá Gabriel máa tọwọ́ bọ̀ lójú tó máa ṣe nǹkan tí ò dáa fún?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.